Àwọn àfa ẹ̀ lè lọ́rùn. Ẹni wọ́n tó ká wọ́n jẹ ní wá o. Àyè òṣìṣẹ́ ìsìláàmù mọ́ o. Èyí àwọn tí ń ṣe iṣẹ́ ìsìláàmù láwọn tẹ̀bílíìgì lẹ́tọ́ ń gbógun tì. Àwọn ọmọ ìyá mi tẹ̀bílíìgì. Èyí tẹ́ ẹ̀ṣẹ́ kankan, kò sí kankan táwọn èèyàn ń ṣe láwọn àfa. Àbí ẹ máa ba tí wọ́n ti igi tó ti yè, tó ti hù, tó ti léso, ó sì mú, ó sì má dà, ó sì bẹ́ẹ̀. Lónìí tílẹ̀ máì nínú ẹni tí ń ṣẹ́jú tẹ̀bílíìgì wa. Táà tó ń mẹ́nu ṣẹ́ tẹ̀lé wọn, Islahudeen. Islahudeen tún àlẹ́yìn ni níbi tí tẹ̀bílíìgì ṣẹ́ dé lónìí. Ẹ wo iye ọlọ́tí tí wọ́n gbọ́ sí lẹ́nu ẹ̀ ní. Ẹ wo iye òṣìnà tí wọ́n gba sìnà lára ẹ̀. Ẹ wo iye olè tí wọ́n jọ jalè mọ́. Ẹ wo iye obìnrin tó ń já kiri tí wọ́n sì sọdẹ̀ ẹ̀yà. Mélòó ni ẹ wo iye òòṣà tí wọ́n parẹ́. Mélòó ni wọ́n tí ìwà rí ṣe. Wọ́n ń ṣe bídíà, ta ni ò ṣe bídíà? Ẹnìkan ò ṣe bídíà. Mo ní ta ẹ mú wọn jáde káyọ bídíà ara tiẹ̀ náà jáde. Bídíà lè tí wọ́n náà ń ṣe. Tí wọ́n náà ń ṣe bó ti dúró mímbàrí, ṣé bí mímbàrí ànàbì ti rí nu? Ṣé bí wọ́n ti pè lójú ayé ànàbì nu? Tọ́sà ń pé bídíà ni ṣé á eléégún bẹ́ńlẹ̀ ẹ̀ gbógun tì. Ìjẹ́ eégún tá a jà lọ, èwo ló dá sínú wọn? Ibà tó ń bú mi náà ní pọ́ndẹ̀ mọ́ mi. Àbí wọn ò jáde o, wọ́n tún ń ka àmọ́ mọ́ lọ o. Tí a fi nǹkan sá ọ lórí nìṣẹ́ ọ lọ nù. Eégún tó yá jẹ gbógun tì, lọ́wọ́ ní já ìdílé kò fara wálé mọ̀ náà fi kiri. Wọ́n kí lísà àlẹ́ yìí mú ọ̀mọ́ àwa ọmọ já nàmà ọbí. Àrà àwọn àfa onígbà eégún ọdẹ mọ́ ní wí o. Tó gbọ́ àwọn tí wọ́n dábí ọ̀gá bídíà lè tí mò ń sọ yìí lẹ́yìn tí ń wo kíni olórí àwọn bídíà nù ẹ gbógun tàwọn mọ́ tẹ̀bílíìgì èsì wo nǹkan àwọn yẹn lọ jẹ́jẹ́ wọn ní lọ yẹn lọ wọn lọ mọ́kà àwọn òkè mọ́kà òsì ṣẹ̀yọ́dọ̀ ńlá ìlà ìlà láà márààrún ó pé lẹ́nu wọn ó gba tí àbá ilé wí ṣàádà ẹ̀kẹ́ gbógun tì ẹni tí ọ̀bá yẹn wé láwà ní. Èmi ò mọ ojútùú ọ̀rọ̀ àwọn èèyàn wa o. Àwọn táàjọ gbógun tì làwọn tí ń wo kíni. Ọ̀gá tí ẹ pé ẹ wá ẹni tí ó tún akánu wọ́n tún tẹ́bùlíìgì ká o yóò yí ọ lọ torí ẹni ó mú wá ẹni ó dájà máa lẹ aláníyàn rí ni ìṣe aláníyàn burú tó wí míì ká tó gbọ́. Ibi wò lájọ wà ẹwọn tí wọn fojú tèmi náà rí wò kí wọn òwú tán pa mi. Sálàfí ó ń ṣe bídíà, sálàfí ó ń yin lọ, sálàfí ó ń ṣàdúrà ìpìlẹ̀ yìí sẹ́lẹ̀ yìí. Àwọn tí ń wo nǹkan là ń sọ̀rọ̀ wọn o. Ẹgbẹ́ sílé ti dànù o. Àbóyẹnrìn ẹ̀yin ṣéwù ṣèyá ẹ dákun ẹ tilẹ̀kùn ìwò nǹkan ẹ lé lọ́rùn o. Ẹ ní jímá àbá ọkọ mọ́sáàsì. Àní ẹni iṣẹ́ ẹ bàjẹ́ tó lóye nǹkan mọ́sáàsì ọgbà òun lẹ̀ lọ́rùn. Mọ́sáàsì náà máa yá múrù. Masajida láàyè ẹni tí a ní ọkọ̀ masáàsì mẹ́ni àmàna billahi wal yawmil akhir. Ẹni ọgbọ́lọ́ ń gbọ́tà pọ̀. Ó ní ara masáàsì ó. A ní jẹ oúnjẹ ní a fi ń wá. Ọdẹ kí ló máa ma wẹ́rẹ́wẹ́rẹ́ tí wọ́n tún ṣe freedom báwọn ṣe yá. Àbẹ́yìn ò rí ẹni. Wọ́n ṣe freedom fún wa. Ọ̀hún gbọ́ ó ti mọṣẹ́ bọ́ta wọ́n wà fún lóko sẹ́yìdá. Sẹ́yìdá sẹ́yìdá ó tó kọ̀ mí tí wọ́n fẹ́ bàjẹ́ sẹ́yìdá sẹ́yìdá tù ọgọ́ ìtumọ̀ sẹ́yìdá lẹ́ni tó fẹ́ máa wo nǹkan ọjọ́ máa sọ ìmọ̀ àkọ́kọ́ fáwọn èèyàn ní wọ́n ṣe fídọ́ọ̀mù fún. Kégbé náà pọ́nkéwú lóko, kégbé náà pálí bá ta sa jim ha amẹ̀rúwa kèsì léwu kọ́ gbà lọ́rùn kó pé ẹni tí ń da ìlàmù ìyá yín náà ní o ní tí wọ́n ṣe fídọ́ọ̀mù fún ọ sínú wọ́n wà tún ọdọọdún náà ṣe fídọ́ọ̀mù ṣẹ̀gídà ní làwọn ṣe à ń ṣe fídọ́ọ̀mù fáwọn ọmọ tí ń wo nǹkan. Ẹ̀yin àfáà ẹ̀ gbógun tẹ́lẹ̀ máa tẹ̀bílíìgì lọ́rọ́ wá kàn orí yín ọ̀dà.
Wàlá bàtí fi zùlùmọ́ tìlẹ̀ àrílè wàlá ara tìbí wàlá yà bìsín. Nígbà tí ó tutù, Ọlọ́run lẹ́nìkan ò lè gbà tí ó tutù, èmi náà mọ̀ mọ́. Wàlá yà bìsín, nígbà tí ó tún gbẹ, èmi náà ni ẹ fi sí lọ́dọ̀, ẹnìkan ò lè máa. Wàlá yà bìsín láfíkìtà bí mo bí wàlá ara ti bí wàlá yà bìsín láfíkìtà bí mo bí. Ó ní mọ́ ní àtàrà bá ẹni ọba lọ lé ẹni tó lè sọ tí ń bẹ lẹ́mìí ẹ tàbọ̀ lọ́wọ́ ó ká ìná